Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Èmi náà tún ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín. Mo ti dé lénìí gẹ́gẹ́ bí mo ṣe máa ń dé. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ àkọ́kọ́ tí yín rèé tẹ́ máa bá wa pàdé lórí ìkànnì yìí, ẹ má gbàgbé láti subscribe ìyẹn lórí YouTube, kẹ́ dẹ̀ follow wa lórí Facebook, Da Expression TV. Kíní kékeré tó dàbí agogo yẹn, ẹ má gbàgbé láti tẹ̀ ẹ́, á lè máa ta yín lólobó ní gbogbo ìgbàkigbà tí a bá ti fi ìròyìn sí orí ìkànnì yìí. Ìkìlọ̀ àti ìmọ̀ràn pàtàkì kan la mú wá fún àwọn ọlọ́pàá orílẹ̀-èdè wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ní ọlọ́pàá nínú ẹbí yín, yálà ọlọ́pàá ni ọkọ yín ni, yálà ọlọ́pàá ni bàbá yín, yálà ọlọ́pàá ni ẹ̀gbọ́n yín, àbí ọlọ́pàá ni àbúrò yín, ọlọ́pàá ni ìyàwó yín ni, àbí ọlọ́pàá ni ọ̀rẹ́ yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa fà wọ́n létí kó máa bọ̀, kó wá jókòó, kó wá gbọ́ ètò tí mo fẹ́ sọ yìí, kó wá gbọ́ ìmọ̀ràn àti ìkìlọ̀ tí mo mú wá lónìí. Arákùnrin tẹ́ ń wò ní ojú móhùnmáwòrán wa yẹn, ọ̀gá ọlọ́pàá ni ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Rivers State. DPO sì ni ní ìpínlẹ̀ Rivers. Àmọ́ kan tí ó dàpọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé púpọ̀ púpọ̀ nínú àwọn ọlọ́pàá orílẹ̀-èdè yìí, gbogbo wọn ni ìwà ọwọ́ wọn ò mọ́. Àmọ́ kan tí wọ́n jọ fà pọ̀, ṣàdédé la rí i pé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ńṣe ni wọ́n lọ jí ọ̀gá ọlọ́pàá náà, wọ́n lọ jí gbé. Wọ́n jí gbé, wọ́n dẹ̀ gbé lọ sí agbègbè wọn, ìyẹn àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí. Àmọ́ kan tó jọ fà pọ̀ títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n a mú ìròyìn yìí wá fún ẹ̀yin olólùfẹ́ wa so that a lè máa fi kọ́gbọ́n gbogbo nǹkan tí ó bá ń ṣẹlẹ̀. Màá play fọ́nrán ibi tí wọ́n ti gbé ọ̀gbẹ́ni náà. Kò ń ṣe pé wọ́n jí gbé lásán, wọ́n dẹ̀ kun ẹ̀yà ara ẹ̀, wọ́n kun wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n gé e lékìrí lékìrí, wọ́n gé orí ẹ̀ sọ́tọ̀, wọ́n gé, wọ́n la ikùn ẹ̀, wọ́n kó ìfun ẹ̀ sọ́tọ̀, wọ́n gé nǹkan ọmọkùnrin ẹ̀, wọ́n gé e sọ́tọ̀, wọ́n wá kun lékìrí lékìrí láì ṣe ẹran nọ́mọ̀. À ń sọ èyí, à ń mú ìròyìn yìí wá, àkíyèsí yìí wá fún ẹ̀yin olólùfẹ́ wa ni, kò ń ṣe pé bóyá a fi ń yọ ẹbí arákùnrin náà. Màá fi fọ́nrán náà hàn wá, ṣùgbọ́n fọ́nrán náà á cover ẹ̀, á bò ó díẹ̀ nítorí orí ìkànnì tá a wà yìí, so that Facebook àbí YouTube wọn ò ní lè complain. A máa blur fídíò yẹn díẹ̀. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán náà, à ń padà bọ̀.
Finally, DPO, na you be this. Shebi you don die? Okay na. How far now? You see am? You your Selena na, all the Selena. Okay, na im prick be this. Oh, but im prick dey there too. Everything come board, both im prick o, both im hand o. See am, if you agbako, e dey challenge Iceland. Those that know the weight of Iceland and challenge, dem blood River State. And yo, and yo, elele, SS o, SS o, Tahita, who are those men?
Fọ́nrán náà lẹ ti wò yẹn. Kò sí ẹni tó máa wo fọ́nrán náà tí àánú abiyamọ ò ní í ṣe. Ẹ̀yin náà rí bí wọ́n ṣe kun arákùnrin ọ̀hún tó kún kélekèle láì ṣe ẹran màálùú. Wọ́n gé gbogbo nǹkan ọmọkùnrin ẹ̀ náà lẹ́ ń wò ní ilẹ̀ ńlẹ̀ yẹn. Ibi tó tún ti gé nǹkan ọmọkùnrin ẹ̀, kíní ọmọkùnrin ọ̀gbẹ́ni náà gan-an ṣe ló tún gbérí. Bóyá ó ti mu wèrè yó, ó ti mu gbogbo ẹ̀ pọ̀ làwọn lọ́wọ́ àwọn ọ̀gbẹ́ni káwọn kọ́wọ́ àwọn ọ̀gbẹ́ni tó tó.
Kò sí pé a fi ń yọ ẹbí àwọn arákùnrin náà, ṣùgbọ́n à ń mú ìròyìn yìí wá, a fi ń jẹ́ kí a máa kọ́gbọ́n pẹ̀lú ẹ̀yin olólùfẹ́ wa ni. Àwọn ọlọ́pàá wa la fẹ́ pè sákìyèsí, a dẹ̀ fẹ́ fún ní ìmọ̀ràn, pàápàá jùlọ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè wa yìí. Púpọ̀ jù nínú wọn ní iṣẹ́ ọwọ́ wọn ò mọ́. Wọ́n wá sọ púpọ̀ nínú wọn ní wọ́n wà nínú àwọn tí wọn ò jẹ́ kí ìlú yìí kó lọ síwájú torí ìwà ìbàjẹ́ tí wọ́n hù. Àwọn tá a gbà pé kí wọ́n máa dáàbò bò wá nílùú, tó jẹ́ pé àwọn náà ni wọ́n tún wá ń ṣe jàǹbá fún aráàlú. Àìmọye ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ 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 ta ti rí, ṣùgbọ́n eléyìí á jẹ́ ìmọ̀ràn, á dẹ̀ jẹ́ ìkìlọ̀ fún àwọn ọlọ́pàá ẹgbẹ́ ẹ̀ tó kù. Ọ̀rẹ́ aráàlú ni àwọn ọlọ́pàá pe ara wọn fún wa. Tẹ bá wọnú ọ́fíìsì wọn, bail is free, gàdàgbà báyìí ni wọ́n kọ síbẹ̀. Wọ́n wá sọ tálíkà, wọ́n sọ tálíkà di ẹni tí ò ní ẹnu ọ̀rọ̀ ní inú ìlú tá a wà yìí. Bọ́ ọmọ bá ọlọ́mọ ńṣẹ́ kọ́mọ lọ ra nǹkan wá, wọ́n á ní wọ́n kó ọmọ mọ́ rógà. Bẹ́ẹ̀ débẹ̀, wọn ò ní rí nǹkan pàtó pé ẹni náà ṣe. Nǹkan tí wọ́n máa béèrè ni pé kẹ́ lọ mú owó béèlì wá. Ẹlòmíì wọ́n lè ní kán mú ₦1 million wá, ẹlòmíì wọ́n lè demand fún ₦2 million lórí nǹkan tí ẹni ẹlẹ́ni ò ṣe. Pàápàá jùlọ kí olówó àti tálíkà kó tún wá jọ ní gbọ́nmi sí omi ò tó. Tọ́lọ́pàá bá ti rí i pé eléyìí ní owó lọ́wọ́ ju ẹnì kejì lọ, wọ́n wá gbé àre, wọ́n á gbé fún ẹlẹ́bi, wọ́n á gbé ẹ̀bi, wọ́n á gbé fún aláre nítorí owó àjẹbánu tí wọ́n gbà lọ́wọ́ olówó náà. Tálíkà ò wá ní kò ní rí ìdájọ́ òdodo. Ẹ dẹ̀ mọ̀ pé ní ayé tá a wà yìí, 21st century tá a wà yìí, ojú àwọn èèyàn ti ń là. Ẹ mọ̀ pé tó bá àwọn àgbà máa ń sọ pé kinní kan máa ń lé tí tó bá ọlọ́dẹ ń lé kinní kan, tó bá yá kinní kan á yíjú padà sí ọlọ́dẹ. Òun ló ti ń ṣẹlẹ̀ yìí. Gbogbo ìwà burúkú táwọn ọlọ́pàá wa ń hù, àwọn ọ̀gá ọlọ́pàá wa ń hù, èrè ẹ̀ ni ẹ ti rí yẹn. Eléyìí náà á kọ́ àwọn ọlọ́pàá tó kù àti àwọn ọ̀gá ọlọ́pàá tó kù, wọ́n á kọ́ wọn lọ́gbọ́n. Eléyìí la ní ká mú wá fún ẹ̀yin olólùfẹ́ wa. Ẹni tẹ́ bá rí tó jẹ́ ọlọ́pàá, ẹni tẹ́ bá rí tó jẹ́ ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ ẹ bá wa pè wọ́n, ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ìkìlọ̀ àti ìmọ̀ràn yìí, ẹ bá wa share fún wọn, so that oníkálukú á lè tọwọ́ ọmọ wọn baṣọ pẹ̀lú ìwà rádaràda. Púpọ̀ náà ọlọ́pàá yìí ló ń fi ìbọn rent fáwọn adigunjalè tó jẹ́ pé wọ́n tún fi ń ja àwọn aráàlú, wọ́n tún fi ń jà wá lólè. Púpọ̀ náà ọlọ́pàá yìí ni wọ́n kó aṣọ ọlọ́pàá ni wọ́n fi rent fún àwọn adigunjalè, tí wọ́n tún lọ́ọ́ fi aṣọ ọlọ́pàá tí wọ́n lọ fi ń digunjalè, wọ́n lọ fi kó nǹkan ribiribi lọ́dọ̀ àwọn olówó. Àwọn ọlọ́pàá táwa dẹ̀ gbọ́kànlé pé wọ́n ń ṣọ́ wa, àwọn náà ni wọ́n tún ń ṣe jàǹbá fún àwa tá jẹ́ aráàlú. Ìmọ̀ràn rèé fáwọn ọlọ́pàá wa. Nígbà tí àwọn èèyàn tí ọ̀gá ọlọ́pàá tí wọ́n pé òun kò lè dáàbò bora ẹ̀, kí wá ní àwa aráàlú tá à ní kankan, à níbọn, à ní kóńdó, à ní kan. Eléyìí sọ fún wa pé ká máa sùn pẹ̀lú kíni, pẹ̀lú ojú kan, ká má fi gbogbo ara sùn. Káwa náà dẹ̀ ká má bá wọn lọ́wọ́ nínú ìwà ìbàjẹ́, nínú ìwà burúkú, nínú owó àjẹbánu tẹ́ ń gbà lọ́wọ́ àwọn èèyàn. Irú ọ̀gbẹ́ni tí wọ́n pa ní ìpakúpa yìí, bóyá deal kan ló bá àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí ṣe, bóyá deal ló lọ bá àwọn ọmọ yahoo kan ṣe, kò wá sí respect láyé ìgbà táwa àti ìta ń gbọ́jú bọ̀. DPO, tá a bá gbọ́ orúkọ DPO, ẹlòmíì ó máa ń tó ara ni. Nísìnyí kò sí respect, kò sí ìbọ̀wọ̀ fún ẹ tó ń jẹ́ DPO. Ìgbà tó jẹ́ DPO, gbogbo àwọn ọmọ kéékèèké tó ń ṣe yahoo yìí, gbogbo wọn ti jọ ń ṣe deal papọ̀. Kò wá sí respect láàrin ọ̀gá ọlọ́pàá àti àwọn ọmọ yahoo mọ́.
Púpọ̀ ní àwọn ọlọ́pàá yìí, wọ́n bá àwọn ọmọ kéékèèké yìí, àwọn ọmọ oníjàǹdùkú, wọ́n bá wọn ṣe deal torí wọ́n jẹ́ DPO, wọ́n wá rẹ́ wọn jẹ. Irú nǹkan tó máa ṣẹlẹ̀ sí arákùnrin yìí ni, torí èèyàn lè dédé wà kó jókòó láyà rẹ̀, kó jókòó nílé ẹ̀, kọ́kọ́ dédé lọ gbé èèyàn, kó dédé lọ pa ní ìpakúpa báyẹn. Eléyìí la ní ká mú wá fún ẹ̀yin olólùfẹ́ wa. Àníri jù báyìí lọ lónìí. Bó bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, a tún padà bọ̀, à ń lọ, à ń padà bọ̀. Ẹni tó bá ní a lọ ká má dé, òun la ò ní dé bá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò yìí fónílé, ẹ bá wa share fàlejò ká lè gbọ́ ìmọ̀ràn yìí. Ó dàbọ̀, ó dìgbà kan náà.